Àmọ̀ pé ajá bí ìjì. Àmọ̀ pé, àmọ̀ pé, àmọ̀ pé ìjì ńlá ìjì eya eya.
Kéfìgà, Kéfìgà.
Ẹni tó bá sọ pé ìjọba Láolú òdùmọ̀ ọ̀nù kó lọ kú.
Bẹ́ẹ̀ni bàbá, ó gbọ́dọ̀ kú ni.
Láolú o, kékeré oyè oníwó ajé àgbà oyè abẹ́sọ̀lá ìbẹ̀ǹbẹ̀ ọgbọ́n jẹjẹ nínú. Àní ká máa bù ú. Ẹ máa bù ú. Ẹ máa bù ú. Ẹ mọ fẹ́ wẹ ní tó fẹ́ dá wa dúró. Tẹ bá bu eléyìí tán, á tún lọ bù, á tún bù, á tún bù.
Rasanki o.
Kéṣìngà mi ò Kéṣìngà mi ò.
La fẹ́ rí.
Àmọ̀ bù ni.
A máa bù ni. Nígbà yẹn Láolú, a máa bù ú. Nígbà yẹn Láolú, a máa bù ú. Àbùsọ̀wọ́, àbùsọ̀lá, àbùsọ̀rọ̀. Ọ̀gá mi náà ti bù ú. Ta ló tọ̀ ń tó fẹ́ ní báwọn ti Láolú ṣe jẹ́?
Ó fi ṣeré. Odò òjì, odò òjì bẹ́ẹ̀ ni. Àmọ̀ bù ni. Bàbá tún bù, á tún bù débi kíní. Àmọ̀ bù, àmọ̀ bù, àmọ̀ bù, àmọ̀ bù, àmọ̀ bù.
Ẹbù, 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 ẹbù. Ẹ yára sí i.
Ẹmúra, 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 ẹmúra.
Ṣé ẹ rántí o? Tàbá bù yìí tán, a ó lọ bù, a tún bù, a tún bù.
Àbùsọ̀rọ̀, àbùlówó,
Àbùlówó ni.
Àbùsọ̀ gbogbo.
Bí ó dogun kó dogun, bí ó dìjà kó dìjà, bí ó dogun kó dogun, bí ó dìjà kó dìjà, ọ̀rọ̀ máa rẹ ẹgbẹ́ wo ni wọ́n ṣe? Ṣẹgbẹ́ kó dógun ni àbí kó yanjú, ṣẹgbẹ́ kó dàrú ni àbí kó yanjú. Ọ̀rọ̀ máa rẹ ẹgbẹ́ wo ni wọ́n ṣe?
Ọmọdé ò bá tán ọba àràbá, àràbá ti di bàbá. Ìjà ọ̀dọ́là orúkọ ní sani. Ìjà lọ́dọ̀ tó ìdòwò ṣe bá wọn yá kó bàjẹ́. Ẹjọ́ parapọ̀ káyọ̀rọ̀ lójúṣọ́ lójúṣọ́ ṣe jẹ́. Ẹgbẹ́ o, àbọ̀rọ̀ lásán bá wà máa bí bó bá dé
Olórí ibú ni.
Àní ìbẹ̀rẹ̀ ogun là ń rí, kò sẹ́ni tó mọdé mọ́ parí ẹ̀. Torí pé ìjà ò dọ́là, orúkọ ní sani. Ẹ má jẹ́ ká ṣe ra lójúṣu àwọn gbogbo ẹ̀yìn ẹgbẹ́ bí ó dogun kó dògún, bí ó di ìjà kó dìjà. Kókókó làrán bá di tí. Ẹ jẹ́ ká gbọ́ ò fẹ́ni tó bá fẹ́ gbọ́. Àmọ̀ràn mi ní fẹ́ni tó bá fẹ́ mú lò.
Bí ó dogun kó dogun, bí ó dìjà kó dìjà, bí ó dogun kó dogun, bí ó dìjà kó dìjà, ọ̀rọ̀ máa rẹ ẹgbẹ́ wo ni wọ́n ṣe? Ṣẹgbẹ́ kó dógun ni àbí kó yanjú, ṣẹgbẹ́ kó dàrú ni àbí kó yanjú. Ọ̀rọ̀ máa rẹ ẹgbẹ́ wo ni wọ́n ṣe?
Ọmọdé ò bá tán ọba àràbá, àràbá ti di bàbá. Ìjà ọ̀dọ́là orúkọ ní sani. Ìjà lọ́dọ̀ tó rí dòwe ẹ bá mọ̀ jẹ́.
Ẹ ọgbà.
Ẹjẹ́ parapọ̀ káyọ̀rọ̀ lójúṣu àwọn lójúṣu àwọn ò ṣeé ṣe.
Ẹ̀sọ́ bẹ́ẹ̀. Mo ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mú.
Ẹgbẹ́ o,
Àbàmú.
máa gbọ́ àgírí bó bá dẹnu àdúgbò dídì.
Tìtọ́ ìtì rẹ̀. Ikùn wọn ìgbà yìí já lọ́kọ́.
Àní ìbẹ̀rẹ̀ ogun là ń rí.
Ẹ̀mú ìmúrin tì lágbẹ̀dẹ.
Sọmọ tó mọ̀ parí ẹ̀.
Ẹ̀mú mú wọn.
Torí pé ìjà ò dọ́là, orúkọ ní sani.
Ẹ máa pa yín àtà.
Ẹ bá jẹ́ ká ṣe ra wa lójúṣu àwọn gbogbo ẹ̀yìn ẹgbẹ́, bí ó dògún kó dògún, bí ó dìjà kó dìjà. Kókókó làrán bá di tí. Ẹ jẹ́ ká gbọ́ ò fẹ́ni tó bá fẹ́ gbọ́. Àmọ̀ràn mi ní fẹ́ni tó bá fẹ́ mú lò.
Adáyé hewu bàbá mi ìbàrẹ̀ o. Adàgbàlagbà bàbá mi ìbàrẹ̀ o. Òjì kùtùkùtù hurun funfun méjì ń pàkọ́ bàbá mi ìbàrẹ̀ o.
Ṣẹgbẹ́ kó dógun ni àbí kó yanjú, ṣẹgbẹ́ kó dàrú ni àbí kó yanjú.
Ikú o! Mo fẹ́ bẹ̀ ọ́ lọ́wọ́ ẹ̀.
Ọ̀rọ̀ máa rẹ ẹgbẹ́ wo ni wọ́n ṣe?
Láolú o.
Ṣẹgbẹ́ kó dógun ni àbí kó yanjú, ṣẹgbẹ́ kó dàrú ni àbí kó yanjú. Ọ̀rọ̀ máa rẹ ẹgbẹ́ wo ni wọ́n ṣe?
Ọmọdé ò bá tán ọba àràbá, àràbá ti ní bàbá.
Wẹ̀rẹ̀ wọn olóògùn.
Ìjà ọ̀dọ́là orúkọ ní sani. Ìjà lọ́dẹ tó rí dòwe ṣé báwọn akọ́ńlá jẹ́.
Ìkàmọ̀dù Olúwa mi o. Lọ́ọ́ pa àwọn méjì wọn.
Ẹjẹ́
Bàbá mi wọ̀ lóògùn.
N ò ní pa yín tán. Mo fẹ́ rán yín padà sí àjàmọ́jẹ̀bi nítorí pé mo rí pé ọmọ orogun ni yín tí ọmọ sẹ́kọ̀. Ẹ lọ́ọ́ sọ fún pé èmi tún ju ẹni tí ọ̀rọ̀ já ìjà sí lọ. Bó bá mọ̀ pé òun fẹ́ jà, ẹni mo ní kó dáná ogun fún mi kí n yá, ẹni kó gbómi ìjà kaná fún mi kí n fi bára. Ẹ lọ́ọ́ sọ fún ó kéré púpọ̀, wọ́n wá máa gbó bí ajá tó dé ọ̀dọ̀ àjàmọ́jẹ̀bi. Ẹ kó kú wọn.
Ṣe ra wa lójújú ọwọ́ gbogbo ẹ̀yìn
Ó yá,
Ẹ kó sínú típà
ẹgbẹ́ bí ó dògún bí ó
ẹ wá kó gbogbo òkú náà.
kẹ da yẹ̀pẹ̀ lé wọn lórí.
dìjà kó dìjà kókókó làrán bá di tí ẹ jẹ́ ká
Ẹ máa kó wọn bọ̀.
Ń dá fún wọn.
gbọ́ o fẹ́ni tó bá fẹ́ gbọ́ àmọ̀ràn mi ní fẹ́ni tó bá fẹ́ mú lò.
Èmi ni wọ́n wọ ọkọ̀ yìí, ẹ máa kó wọn bọ̀. Ẹ máa kó wọn bọ̀.
Ṣẹgbẹ́ kó dógun ni àbí kó yanjú, ṣẹgbẹ́ kó dàrú ni àbí kó yanjú. Ọ̀rọ̀ máa rẹ̀ báwo ni wọ́n ṣe.
Ṣé o fìdán hàn wọ́n?
Ẹ màmí, ẹ jẹ́rìí mi. Ta ni jẹ́ ọmọ akú wárápá níwájú ọmọ akú yẹ́nyẹ́?
Kárí ọkọ mi.
Ta ni jẹ́ ọdẹ apẹ̀rin níwájú ọdẹ apẹ̀yàn? Ìkan gbàdá òkè ó sá fíńgà báyìí ni mo débẹ̀.
Ìdá ti wọlé sí kàmùdù lára kan.
Ẹ máa gbọ́ mọ́ mi. Màámi, kí lè ń sọ yìí? Àdá wọlé síbo ó wọlé tì. Ṣé ẹ ti gbàgbé kókó ogi ní kàmọ̀dù ní? Ọwọ́ kókó ni wọ́n fi ń wọgi.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí èsì pé ẹ̀yin padà lẹ́yìn wa, àbẹ́yìn jẹ́ èèwọ̀ ni.
Èèwọ̀ kẹ̀, èmi àmọ̀ pé àjàbíjì. Àwọn tó láyé gan kọ̀ wọn ò ní jẹ́ǹjẹ́ èdì. Bẹ́ẹ̀mi bá ti ń darin àyùn lọ fẹ̀yìn, àyùn bọ̀ lẹ́yìn ó sì mọ́ fèsì.
Finiladì ẹ bọ̀ oko ẹ̀ mọ́mọ́ mi.
Ẹ gbà lọ́ọ̀ mi, àná wọ́n sí ọmọ tí ò wúlò. Wọ́n pa yín, wọ́n pa bàbá yín, wọ́n pa yín tiyètiyè.
Ìwọ.
Ẹ̀yin mélòó mo lẹ kù sí. Náà ká sí ọmọ tí ò
Ajá àwọn ọmọ yìí sì wọlé tẹkùn wá.
Ó sì di dandan kí wọ́n fẹ́ jẹ̀wẹ̀. Ìṣó ń bẹ̀.
Ká sí ọmọ tí ò gbọ́rọ̀.
Ẹ̀yin ẹ jókòó lé, ẹ máa fi sẹ́rẹ̀. Ẹ jẹ́ kí èmi kọ́ ọmọ aláìgbọràn lọ́gbọ̀n.
Rí dájú pé wọ́n fi ẹ̀jẹ̀ wẹ̀ ni o, wọ́n gbọ́dọ̀ gbá parelé.
Ó di dandan. Ń bọ̀ wá.
Ẹ̀yin dà.
Ẹ filẹ̀.
Kí èrò sọ?
Ẹ filẹ̀, kò sí tí ó ṣe. Ikú kì í pẹ́ dán.
Ó dá mi lójú pé o ti gbọ́ tán pé ajá tó bá wọlé ẹkùn ó di dandan kó fẹ́ jẹ̀wẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo wò títí wọn rájá náà, tálájá ọ̀hún talẹ̀kùn. Ìbá kọ́dọ̀! Ìbá ṣẹ̀dá. Ìgbẹ̀yìn ìyá mi tó dojú bolẹ̀ títí tó edé kókó tán tí òun rùn. Èyí ìyá mi mo pè, ilẹ̀ mo pè, ọ̀gẹ́rẹ́ afọkànyẹrí, dasẹ́dẹ̀pẹ̀nù tí gbé ní mi bíi kàlùkàlù alápòore, ẹ má jẹ́ ohun mi o. Ilẹ̀ ooo! Ilẹ̀ ooo! Ẹ̀yin ìyá mi ò sùn mọ̀lẹ́fẹ̀. Òun àwọn bàbá mi ẹ má jẹ́ ohun mi o. Ilẹ̀ ooo!
Dáná fún wọn.
Níbo?
Náà ká sí ọmọ tí ò gbọ́rọ̀.
Ẹ sọ̀fọ̀ ni.
Ẹ jẹ́ ká ṣe ra wa lójújú ọwọ́ gbogbo ẹ̀yìn ẹgbẹ́ bí ó dògún kó dògún bí ó dìjà kó dìjà kókókó làrán bá di tí ẹ jẹ́ ká gbọ́ o fẹ́ni tó bá fẹ́ gbọ́ àmọ̀ràn mi ní fẹ́ni tó bá fẹ́ mú lò.
Ìkàmọ́dù. Mami o! Ayé mi.
Àìgbọ́kulẹ̀, àìgbọ́kọ̀ ọmọlágídí,
Ṣẹgbẹ́ kódògùn ni àbí kó yanjú?
àìgbọ́kú àdá, àìgbọ́kú ọkọ́, àìgbọ́kú ẹ̀dọ́ nílédì.
Ṣẹgbẹ́ kó dàrú ni àbí kó yanjú? Ọ̀rọ̀ màrẹ́, ẹgbẹ́ wo ni wọ́n ṣe?
Kámọ̀dún o, kámọ̀dún, kámọ̀dún o, àìgbọ́kulẹ̀, àìgbọ́kọ́kọ́, àìgbọ́kú ọmọlágídí, àìgbọ́kú adarí lọ́sì. Ìkámọ̀dún o, ìkámọ̀dún o, ìkámọ̀dún, ìkámọ̀dún o. Mọ́mi.
Ọkọ mi, mo dára rẹ láàmú, ó ti kú, ó ti lọ. Ẹ wo, ẹ pawọ́pọ̀, ẹ pawọ́pọ̀, ẹ filẹ̀ bò ó láṣìírí. Àmọ́ ẹ̀yin ará ilé àṣàjẹ́, ẹ ti gbé, ẹ dáràn ẹrùgì oyin, ẹ ti jáwé sẹ́nu, dandan ní kẹ́ ẹ ríjà òdì. Ẹ ti tọ́ka nírù mọ́lẹ̀, dandan ní kẹ́ ẹ ríjà ejò. Èmi mo wí bẹ́ẹ̀, èmi a mọ̀ pé Ajàbíjì ẹ gbà.
Ìkàmọ̀dún o!
Wọ́n ti sọkòsò rúlé, ó di dandan kó gbóhùn ara lé.
Ìkàmọ̀dù. Ìkàmọ̀dù.
Okay. So tell me, what is your best subject?
Home economics.
Ademide, you want to be a cook?
No, sir.
Ah, yeah. So what do you want to be in future?
I want to be like you.
Don't be like me. Be like yourself.
Why?
Ademide, má béèrè why. Má béèrè why, dákun. Be like yourself. Don't be like me.
Sir.
Aha. So what do you want to be in future?
I want to become a doctor so that when you grow old, I'll take care of you.
Ó ṣe ọmọ mi. Yóò dà fún ọ.
You want to be like your daddy. You don't want to be like your mommy, abi?
Òjòwú ni ọ́.
So, daddy and son, your food is ready.
Ah, ọ̀dà bẹ́ẹ̀. Adémídé, yeah, lọ jẹun. I'm coming.
Yeah. Kí ló tẹ̀ ń wò mí bẹ́ẹ̀?
Àníkẹ́.
Eh?
Jókòó.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kò lè yí ọ.
Ẹ jẹ́ kó yé mi.
Ìń wọ̀ bí Ọlọ́run kékeré tó tún mi dá.
Ṣé dáadáa la ṣáà dá yín?
Àníkẹ́.
Yes, sir.
Bọ́ ọ bá mọ ibi tí n ti ń bọ̀ wá, ọ mọ̀ pé dáadáa ló dá mi.
Eh?
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ gan o. Ìdùnnú mi ló jẹ́, ayọ̀ mi ló jẹ́, áńgẹ́lì mi ló jẹ́. Gbogbo ohun tó dá ń gbèsè ayé mi pátá ìwọ ni. Mo ṣèlérí fún ọ lónìí pé gbogbo ohun tí bá ń bẹ níkápá mi ń fi dáàbò bo ìwọ àtàdémídé. Wọ́n rí dájú wípé ibi tí n ti ń bọ̀ kò nípa kankan lórí yín. Àníkẹ́, I love you.
I love you too. Ṣé ẹ̀ẹ́dẹ̀ lè wá lọ jẹun jẹ yín sìn?
Ó di dandan.
Yeah.
Ń jẹ, wọ́n ti tún jẹ. Ó ṣe. Èmi èsì ronú báwọn.
Báwo lè ṣe wá máa ronú o?
Ah, sórí ọkùnrin tọ́lọ́run bá fún ní làákàyè, ó yẹ kó mọ irú ìyàwó tó ń fẹ́. Tó bá ti wá rí i pé obìnrin dáadáa lọ́lọ́run yọ̀ǹda fóun, ó yẹ kó mọ kan sára sọ́lọ́run lọ́tọ̀, kó wá máa ń kẹ́yàwó òun, kó mọ kẹ́, kó mọ gẹ̀. Nítorí pé obìnrin òun gangan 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 òun ni tí Ọlọ́run bá yọ̀ǹda fóun tó jẹ́ ẹ̀bùn gidi.
Ìwọ ọmọ ni o, ọmọ ni o, kò ń ṣe gbogbo ọkùnrin ló máa appreciate nǹkan tọ́lọ́run bá fún un.
Ẹ jọ bó lọmọ Láyọ̀ gbà lọ, ó ti yẹ kó débì yìí. Wọ́n ti po kẹ́míkà pọ̀ àwọn ọmọ táyé student.
Me, I think very very deep. Ẹ̀yin mọ́ ronú, yìí sì mọ́ ṣe bí ẹni tó ní làákàyè díẹ̀.
Ó tiẹ̀ ní làákàyè ní. Ta ló pè ní táìmì torí Ọlọ́run? Ah, wo kẹ́nìkan má bàa mú jù mí jẹ́jà rẹ̀ fún mi dẹ̀.
Àwọn tẹ̀ gbé ọmọ ẹni tí ń pè ó lè ṣe kọ́ọ̀lù tó ṣe pàtàkì.
Ah ah, Joshua, ní táìmì yìí.
Joshua kẹ, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀lú Ọmọláyọ̀. Ó ṣe jẹ́ pé bàtẹ́ yẹn bá ti po kẹ́míkà kapọ̀ báyìí, o ò lè mọ́ rìnrìn wèrè, ibo ló gbà lọ?
Kí ló ṣẹlẹ̀?
Ó ti yẹ kó o débì yìí, ibo ló dé? Wo àwọn ọ̀gá ti wọlé sùn. Ìwọ náà má pẹ́ o, káwa náà rúra wa papọ̀ torí mo ti pe kẹ́míkà kapọ̀ lónìí. Mo ti máa lọ bọ́ yóò àti ẹ̀ ta wọ́n fọ̀ lọ.
Joshua.
Ẹ gbogbo ló ń sọ̀rọ̀ jáde tó fẹ́ pẹ́ ìyàwó mọ́ mi lọ́wọ́ ni.
Fóònù ìyàwó mi ló pè.
Ah, olúwa mi.
Níwọ̀ security a ní kó wọ́n sọ wa, ọ̀ ń po kẹ́míkà pọ̀, bó ló ti sọ wa.
Ẹ iṣẹ́ bọ́.
Ẹ iṣẹ́ ìbọ̀ lọ́wọ́ rẹ̀, àmọ́ yóò padà bọ̀ lọ́la, ó dọ̀la fẹ́mi rẹ̀.
Àárọ̀ ọ̀la tó ẹ mọ̀ wulẹ̀ fún mi lẹ́tà, mo ti lọ.
Imagine.
Ọlọ́run ló máa ń yọ wá kẹ̀ kí security lọ po kẹ́míkà pọ̀, ṣé ẹ̀mí wá save bẹ́ẹ̀?
Bí òun ni wàá sọ wa tẹ́lẹ̀, ìwọ náà ní sọ wa.
Ah, òótọ́ ni Ọlọ́run ń sọ wa àti wọ́n náà.
Wọn kọ́ padà sọ yìí o.
Ọlọ́run mi kékeré.
Joshua. Joshua wá ṣí gate.
Má pariwo jáde, mo já wèrè.
Tó bá ti wà pẹ̀lú mi báyìí, ọkàn mi máa ń balẹ̀ ni.
Elédùà ni ká máa fi yín fún.
You're welcome. Ah ah. Díà, kí ló ṣẹlẹ̀? Ẹ ṣì ń jókòó ni. Ẹ freshen up.
Adémídé, báwo ni? Tẹ́ kò ṣe mí bí kí n jáde rárá lónìí. Kódà yín ṣe mí bí kí ìwọ náà mọ̀ jáde.
Ah, bọ́ ẹ mọ̀ pé mi ní meeting pẹ̀lú àwọn kan lẹ́yìn. Ẹ̀yin náà dẹ́ ní meeting láàárọ̀ yìí. Kí ló wá ṣẹlẹ̀?
Òótọ́ ni, kò yé mi bí tí ń ṣe mí, àmọ́ ń lọ rí John. I will see what we can do together nípa meeting. So yọ.
Okay. Ẹ make sure pé ẹ lọ sí meeting yẹn. Torí ẹ̀yin lè sọ wípé àwọn investor yẹn máa kú Nàìjíríà láàárọ̀ la.
Bẹ́ẹ̀ni.
Meeting yẹn compulsory kẹ́ débẹ̀ lẹ́nu.
Ń lọ.
Ẹ jẹ́ káwọn máa lọ tó àwa gan ti late already. Adẹ́kun drop ọmọ yín sí school. Kẹ́ take care ara yín.
Ní wàá bá ọ lọ́fíìsì nírọ̀lẹ́.
Màmá retí yín. Kẹ́ take care ara yín.
Adémídé. Àníkẹ́.
Yes, dear.
I love you.
Love you too.
Bye, Daddy.
Bye, darling.
Okay. John. Pàdé ẹ̀. Iye ò possible now. Ẹ ó sọ fún mi pé ẹ ní meeting pẹ̀lú àwọn investors yín láàárọ̀ yìí. Kò gbé kọ́lẹ̀kẹ̀. Ok, jẹ́ kí bẹ́ẹ̀ pé màá get back sí ẹ. Ok, take. Jẹ́ kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta kan ṣe quotations wọn, kó dẹ̀ access ẹ̀, kó wo ẹni tó rò pé ó best fún wa láti lò nínú wọn.
Ma'am, kí n tún access ẹ̀, èmi rò wípé àwọn fresh agency yẹn wọ́n mọ nǹkan tó ń ṣe.
N ṣáà lọ check gbogbo wọn out náà.
Okay, ma. All right, ma.
Kí ló sì wá gbé kọlẹ̀?
Mo ti ń lọ síbẹ̀ mà.
Hours mélòó ló fẹ́ lò láti kitchen wọ bedroom?
Dá mi lóhùn jàre.
Ẹ má bínú mà. Mo ti ń kanlẹ̀kùn.
Kanlẹ̀kùn dáadáa, bóyá ó sì ń sùn lọ́wọ́ ni.
Ah, rárá mà o, nítorí pé mò ń gbọ́rọ̀ omi ní balùwẹ̀, wọn ò sùn mà. Ṣùgbọ́n mi ò tí ì gbọ́ ìró wọn mà o.
Ok, padà sí kitchen, tó bá ti ṣe tán kó sọ pé kí wọ́n pè mí pé mo ti pè wọ́n.
Ó dà mà, ó dà mà.
All right.
Ó dà mà.
Ah ah, that should not be. 2 hours ago ni mo ti pélé tán sọ fún mi pé ó ń wẹ̀ lọ́wọ́. Kò gbé call again. Jẹ́ kí n get back sí ẹ. Ah ah. Àbíbá.
Má.
Ọ̀gá ńkọ́?
Mo ti kanlẹ̀kùn kanlẹ̀kùn mà, wọ́n ò ṣí.
Wọn ò sọ̀kalẹ̀ látàárọ̀.
Wọ́n sì ń wẹ̀ ń balùwẹ̀ lọ́wọ́.
Ṣàlejò wá wọn wálé ńgbà tí mi sí lé ni?
Èmi ò wá lè sọ o. Ṣé ẹ mọ̀ pé kíṣìnì ni èmi wà? Bóyá Joshua wá padà sílẹ̀kùn fàlejò àbó sílẹ̀kùn fàlejò, mi ò mọ̀ ma.
Ó yá, padà sókè yẹn kó ló bá mi gbé fóònù fún wọn.
Má.
Ṣílẹ̀kùn wọlé.
Ẹ má jẹ́ ń ṣí ma. Torí mi ìmọ̀ pò tọ́gà lè wà ní.
Ok, mo ń bọ̀.
Ó dáa mà. Kémi máa lọ kanlẹ̀kùn mọ́gà lórí, kí n lọ sílẹ̀kùn ọ̀gá. Tí mi ìmọ̀rò pò tọ̀gá lè wà lókè. Bóyá ọ̀gá wa ò ní kò sẹ́ni tó. Bọ̀dá mo wà yìí gan-an, kò sí nǹkan tó ju èèyàn ò ní rí. Wọ́n jẹ́ mo lè ṣiṣẹ́ mi jẹ́.
Ẹ pẹ̀lẹ́ madam, ẹ kú àtẹ̀mọ́ra. Ẹ àárú eléèrè àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni, kò sí tí ò ṣẹlẹ̀ rí o. Àdúrà ní kẹ́ ẹ jẹ́ ká máa gbà pé k'Ọlọ́run foríjì wọn, ká má sì rírú ẹ̀ mọ́. Lágbára Elédùà, ọ̀pọ̀lọpọ̀ ọdún jìnnà síra wọn. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́, ṣe jẹ́jẹ́. Ayé tẹ̀sí tí wọn ò jẹ. Adémídé tó jẹ́rù díẹ̀, á jẹ jù bẹ́ẹ̀ lọ lágbára lọ́wọ́ lọ.
Àmín, àmín.
Jọ̀ọ́, Ọlọ́run á dúró tì í.
Tó wọlé mi lóde. Wọn kọ́ tó Láolú ṣe fún mi. Ọlá ló ti fèmí nìkan sílẹ̀ báyìí. Ṣé nǹkan tó ṣe fún mi dáa? Ṣé nǹkan tó Láolú mi ṣe fún mi ṣó dáa?
It's okay. It's okay. Máa mọ́kàn ni. Ṣeré ìkúlọ̀ kò sí ẹni tí kò dùn. Mo mọ̀ pé ó kan ẹnìkan jẹ́ ẹnìkan lọ. Okay, but mo máa ní láti mọ́kàn ni o.
Kò lè yẹ.
No, I'm telling you.
Ìkànnì ṣe fún mi. Ó ṣe máa mú Láolú mi lọ sí. Ó ṣe máa fẹ́ mi nìkan sọmọ sílẹ̀. Báwo mo ṣe fẹ́ tẹ́kẹ̀ Adémídé?
It's okay. It's okay. It's okay. It's okay. Jọ̀ọ́.
Ìkà ló ṣe fún mi. Ìkà ló ṣe.
Fine, okay. Mo ní kí n bẹ̀rẹ̀ pé kí ni plans? Ìgbà wo là ń gbé òkú lọ sí ìlú wọn?
John, Ṣọ́lá ló ti àdòkù náà nìyẹn. Ó wá rántí orúkọ ẹ̀ mọ́ báyìí. Ó ti di pé ìgbà wo là ń gbókù lọ sílé. Ọláolú ni.
Fàárẹ̀. Mi ò ṣẹ̀ṣẹ̀ mọ̀ ẹ́. Èmi pẹ̀lú ẹ̀ tí ń bára bọ̀ ọjọ́ ti pẹ́. A ṣẹ̀ṣẹ̀ mọ́ra lẹ́nu. So kò nílò ká máa fẹ́ kọ́ tọ́nà fúnra wa. Láolú ti kú o. Ó ti lọ, ó ti dòkú, kò lè padà wá mọ́. Ok? Yàgbà ká mọ́. Ìṣe ni kò jẹ́ ká tètè mọ̀ ìgbà tá a máa gbókùú lọ sílùú ẹ̀ ká lọ filẹ̀ bó láṣìírí.
Èmi ò mọ̀ Láolú.
Mi ì mọlé, mi ì mọ̀nà ẹ̀. Bóyá kúdàyà ni, bóyá ìjọ̀nù ni, mi ò mọ̀. Mo ti pa láriwo, mo ti jà níjà. Ojoojúmọ́ ló ń fò ní dòní fọ̀lá dọ́là fún mi. Ìgbà tó yá ló sọ fún mi wípé kí n tiẹ̀ mọ́kàn kúrò pé mo fẹ́ lọ ìlú àwọn. Mi ì mọ̀lú ẹ̀.
Etí mi ò máa gbọ́dọ̀ gbọ́rọ̀ tó ń jáde lẹ́nu yìí. Wípé o ní ọkọ tí ò ń ṣọdún kan, tí ò ń ṣọdún méjì, tí ò ń ṣọdún mẹ́ta. Fódìdí ọdún 10, ó mọ́lé ohun ẹbí tó ti jáde. Ká tẹ̀ gbà pé èmi náà nínú ẹbí tó wà nílẹ̀, àmọ́ tí ẹ ló pọ̀ jù.
Mo gbà ọ́. Mo gbà ọ́.
Ok. Fóònù ẹ̀dà, já wo nọ́mbà èèyàn ẹ̀ kankan tá a tiẹ̀ lè bá sọ̀rọ̀.
Ah. Mi ì mọ nọ́mbà ẹnì kankan. Mi ì mọ nọ́mbà ẹnì kankan mọ́ Ọláolú. Ìgbà tó ṣẹ̀ṣẹ̀ dé ni mo máa ń pe mọ́mì àti àbúrò ẹ̀ ọkùnrin kan. But ìgbà tó ti bẹ̀rẹ̀ adult class nígbà yẹn, tó dẹ̀ sí mú lọ sí business training, ní kọ́kọ́ ti ṣẹlẹ̀ láàrin òun àtàwọn family ẹ̀, tó ti sọ SIM card ẹ̀, tó ti change line ẹ̀. Àti gbà yẹn lẹ́nì kankan ò ti pè mọ́, òun ò dẹ̀ pé ẹnì kankan mọ́. Mi ì mọ nọ́mbà ẹnì kankan tá a máa pè báyìí.
Ó ti dá. Ah, bóyá ká lọ wá ilẹ̀ kan tá a máa rà, tá a máa sìnkú sí nìyẹn lára àwọn private burial grounds yẹn.
John, kò ní lè ṣeéṣe.
Ah, kí ló tún dé?
Ah, kò lè ṣẹlẹ̀.
O ṣeun. Ìmọ̀ retí itinerary ẹ kọ́ send ẹ̀ sínú email mi. O ṣeun, ó dàárọ̀. O ṣeun.
Ọlá mi.
Olúwa Fàyọ̀kẹ́ mi.
Tíkẹ́ẹ̀tì kan ni mo gbọ́ tó ń bùkún yẹn ni.
Ìwọ gan-an jọ̀wọ́ ló ti fojú rí dádì gbẹ̀yìn. Èmi wọ́n sọ̀rọ̀ lánàá. Lọ́ba ní èmi mú jẹ́ káwọn rí girlfriend àwọn ọmọ o. Mo ní ọ̀dà kí wọ́n mọ̀ bínú. So I decided that we should spend 2 weeks with him. And God so good, Adémídé ó wà lórídé.
But conclusion èmi àti ẹni pé ìlú yín la máa ti lọ holiday wa this time around. Why to change?
Olúwa Fàyọ̀kẹ́ mi.
Yes, dear.
So nífẹ̀ẹ́ èmi àti Adémídé?
Ah ah. Irú ìbéèrè wo ló ń béèrè lọ́wọ́ mi yẹn? Ìwọ náà mọ̀ wípé ẹ̀yin méjèèjì nìkan ni mo ní. Ìwọ àti Adémídé nìkan ni ìdí tí mo fi máa ń yan Ọlọ́run lógo ní gbogbo ọjọ́ tó bá ti jí mi sáyé. Ẹ̀yin lẹ̀mí mi. I love you both so much. So.
Tó bá wá jẹ́ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ wa, tó sì fẹ́ pàdánù àwa méjèèjì.
Ah ah.
Gbàgbé pé o fẹ́ lọ ìlú wa àbí o fẹ́ rí ẹbí mi kankan.
Why?
Nítorí pé mi fúnra mi, n ò ṣetán láti pàdánù ìfọ̀kànbalẹ̀, ayọ̀ àti ìdùnnú tí ìwọ àti Adémídé ń fún mi. Ah, Olúwa Fíkáyọ̀ mi, ó mú olódo mi ó sọ́dọ̀mọ̀wé, ó mú tálíkà mi ó sọ́dọ̀lówó. Orí àkìtàn ló ti mú mi, ó sì mú mi wọnú ọlá, ó sọ mí dọba. Wo, má jẹ́ ń tàn. Ọjọ́kọjọ́ tí Ọláolú bá ti lọ sílùú wa, á jẹ́ pé ó ti dòkú nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run má jẹ́.
Nítorí pé òkú ilé wa ò gbọ́dọ̀ sùn ta. Kò sígbà tó ò ní padà délùú wa. Ọlọ́run jẹ́ kí n dàgbà, kí n dògbó, tí n bá ti rí ibi tágbà rè. Àbí ọlọ́jọ́ kọ̀ déńjọ́ kan. Ó di dandan ẹ gbé mi lọ sí nílùú bàbá mi. Nítorí pé tí òkú ilé wa bá sùn ta, àkúfà ni ó di.
Ọlọ́run ní jẹ́. Ọlọ́run ò bá mi dá májẹ̀mú pé máa fi ohun dúdú sopó. Ẹnìkan kò ní kùnú wa.
Àmín, àmín, àmín. Nítorí náà, gbàgbé ń pàlú wa pátápátá. Ń dákun.
Kí n gbàgbé pàlú yín.
Ọ̀dọ̀ dádì, that's where we are going.
So, kí mi gbàgbé gbogbo ẹbí tiẹ̀.
Gbàgbé ẹ̀.
This is serious. Ọláolú dorí adé nìyẹn. Orí adé ò gbọdọ̀ sùn ta. Dákun, tí Dárúkọ ìkan létí mi rí nígbà kan tó ní ake.
Àbí Akékaka ló fẹ́ sọ?
Akíkaka.
Ok, ṣé ìlú wọn lákékaka ni?
Ó dà ipò tí sọ́ríjọ́ kan tó kàn fọgbà pé èmi ọmọ Akíkaka.
Ó ń kiri ẹ̀ ní.
Ok, ó dà pé ìlú, ó dà pé ọmọ mi tábílẹ̀ Akíkà àbí ọmọ ìlú Akí, ó dárúkọ ẹ̀ bákan bákan.
Bó ṣe pé orúkọ ara ẹ̀ lọ́jọ́ yẹn náà nìyẹn.
Ìlú a máa débẹ̀ náà ni, kò sí nǹkan tá a fẹ́ ṣe.
Ṣé wọn ibi tó ń jẹ́ bẹ́ẹ̀ ni?
Mo máa Akíkaka létí omi ò tẹ́yẹ mu.
Mi ì gbọ́ rí o.
Mo mọ̀ bí ọ̀nà yẹn jìn díẹ̀, ṣùgbọ́n ibi tá a lè dé náà ni.
Báwo la ṣe máa sọ fún wọn? Kí la máa sọ?
Ó Fáyọ̀kẹ́, ẹni tó ń gbẹ́lẹ̀ ló pòkú mọ́, ẹni tó ń sunkún ariwo lásán ló ń pa. A ní láti gbókùú Láolú travel.
Kí la máa sọ fáwọn òbí ẹ̀ tá a bá dé bẹ́ẹ̀? Báwo la ṣe máa sọ fún wọn wípé òkú ọmọ wọn la gbé wọn? Báwo la ṣe máa sọ pé Lálùkú sọ́dọ̀ wọn?
Òtítọ́ Fáyọ̀kẹ́, òtítọ́.
Wọ́n ní kó wá sùn lé, ọmọ aráyé burú wọn máa lé. Ẹ máa ṣọ́ra fún wọn. Èyà afẹ́fẹ́ ni wọ́n ń jà bí ìjì. Afẹ́fẹ́ ni wọ́n ń jà bí ìjì kiri. Ìjì rárá tó ń fafẹ́fẹ́ gbígbóná. Ẹ máa ṣọ́ra fún wọn. Torí wípé mo wí o, mo wí o, mo wí o. Mo wí o, mo wí o, mo sọ. Bódò tó dákẹ́ rọ́rọ́ ń gbé ni lọ. Zimakiri zini kikiki máa yíya mọ̀ pé zini ajabi jì. Eye máa kàkí.
So mò ń wò pé káwa bíi mẹ́ta kan kákọ́ wọ̀lú lọ, kákọ́ máa gbé òkú wọ̀lú báyìí, kákọ́ yọjú sí wọn ká wo àbí ẹja ṣe yẹn rẹ. Ẹ wo ọ̀rẹ́ sọ̀rọ̀, ẹ káàsán, ẹ pẹ̀lẹ́. Ẹ jọ, agboolé Akíkaka là ń lọ.
Akíkaka, ṣé kò sí?
Kò sí nǹkan kan púpọ̀, ó kàn ṣe pàtàkì ká lọ síbẹ̀ ni.
Wẹ́, ẹ ti fẹ́ débẹ̀.
Ẹ wá.
Bọ́dá. Ẹ̀yin ló ń pè é.
Ẹ wá.
Zimakiri zini kikiki máa yíya mọ̀ pé zini ajabi jì. Eye máa kàkí. Bó bá ó pa kó kú lẹ́sẹ̀ lọ́mọ aráyé kí ni màá sì ní kú yàbò. Kí ayé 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 òkùnkùn láwa yóò ayé. Ayé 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 òkùnkùn láwa yóò. Bó bá ó pa.
Irú àpẹẹrẹ burúkú wo rè? Wọ́n ti ń bọ̀. Kí ló ṣẹlẹ̀ láti bo?
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ káàsán mà.
Ẹ má wọlé o.
Yes ma.
Ẹ káàsán o.
Yes ma.
Láti bo?
Láti Èkó ni a ti wá mà. Agboolé Akíkaka ni à ń béèrè.
Akékaka. Àwọn tí wọ́n dárúkọ agboolé ọ̀hún fún yín, wọn ò pè lápèjà fún yín ni. Akékaka kọ́ lọ́rọ̀ gbọ́. Bọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni bàbá ńlá kú ọlọ́rọ̀ ò ṣe? Aṣàjẹmàṣẹ́ làwọn tó fẹ́ ńlá yà. Ẹ dákun, ta lẹ béèrè gan-an lágboolé Akékaka torí bẹ́ẹ̀ náà lẹ́wà yìí?
Ẹ ṣé mà, ọ̀dẹ̀ àwọn Láolú Akíkaka là ń lọ.
Láti bo? Kí lẹ̀ ń fẹ́? Kí lẹ̀ ń wá gbolé Láolú fún?
Ẹ
Má sọ o, má sọ o, má sọ o. Ah! Láolú o, àṣẹ wọ ni ìwọ ni látàárọ̀, kí ló wá dé tó yọjú sí mi? Ah, ah. Wọ́n ní ojú kòrò ìpojúkòrò jẹ. Láolú, lágboolé bàbá rẹ wọ́n ìṣojo. Láolú o, Láolú. Ah! Ẹ̀rẹ́ púpọ̀ lẹ gbé sí níbẹ̀ lẹ́gbọ́mọ̀ mi sí, mo fẹ́ rí.
Ma, ibi igi tó wà very close to school yẹn, lẹ́gbẹ̀ẹ́ school yẹn gangan, ibẹ̀ ló wà mà.
Lẹ́bàá léwe?
Bẹ́ẹ̀ ni mà.
Ah, mo mọ̀ náà, igi ìyàmọ̀pọ̀ náà ni mọ̀ ọ́ gbàbọ̀dè òun náà ni. Ó yá, ẹ ìṣó ń bẹ̀, ẹ mú mi ìṣó bẹ́ẹ̀, mo fẹ́ rí Láolú. Ẹ mú mi ìṣó ń bẹ̀, mo fẹ́ rí Láolú o, mo fẹ́ rí o, mo fẹ́ rí, mo fẹ́ rí o, mo fẹ́ rí o, mo fẹ́ rí Láolú o. Láolú mi dà, Láolú dà, Láolú dà, òun wá dà, ń dà, òun dà, òun dà. Ọ̀tọ̀ ọ̀tọ̀ ọ̀tọ̀, n ò fẹ́ kún ọ, n ò fẹ́. Ṣé torí Láolú làwọn eléyìí ṣe wá lè rọ́pò tó yìí ní gbogbo ọkọ̀ yìí tẹ̀tẹ̀lé? Ó tiẹ̀ dá òun wá dà, Láolú ọ̀ǹdà, ó dà, ó yá, ẹ ṣí, ẹ jẹ́ n wò, ẹ jẹ́ n wò, ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí o, ẹ bá ń gbé, ẹ gbé jáde, ẹ gbé, ẹ jẹ́ ẹ. Láolú rè, ṣé Láolú rè? Ah, ó dà, ó yá, ẹ gbé bọ́tà, ẹ gbé, kẹ́ gbé tẹ̀lé mi ká lọ, ẹ gbé.
Ẹ jẹ́ ká gbé ọkọ̀ tẹ̀lé yín.
Ẹ má pọ̀kọ́ o, ẹ má pọ̀kọ́, ẹ fi orí yín, ẹ fi ru ilé kẹyìn yín, ẹrù pósí tẹ̀lé mi, ẹrù Láolú tẹ̀lé mi, ẹ tù tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé ń ká lọ. Ó ṣe mo yá mọ̀ pọ̀ ètò tún gbà lálejò yìí náà dàbí Láolú ló gbà lálejò yìí. Ó ṣe, ó yẹ, ẹ mọ̀ gbé ká lọ, tẹ̀lé ń ká lọ, ẹ gbé tẹ̀lé ń ká lọ, ẹ mọ̀ gbé tẹ̀lé ń ká lọ. Ebi Láolú rè, Láolú rè àbí? Ó yá, ó yá, ó yá, ó yá.
Nítorí pé ṣì lè nínà mi.
Abibat.
Ma.
Mo máa nídìí ẹlẹ́kọ̀ọ́ ju bí ṣe máa nídìí ẹ̀ bíbá ẹ lọ. Wọn náà dẹ̀ mọ̀ pé Joshua tó wà nílé ògbádùn. Máa lọ sí Èkó kó lọ mójútó lẹ̀.
Okay ma.
Ó ṣèjà.
Pẹ̀lẹ́, jọ̀ọ́ má bínú pé màá tètè fi ẹ́ sílẹ̀. Iṣẹ́ ni.
Mi ò náà mọ̀ pé mi ì lè bínú. Mo understand ẹ dáadáa. Ṣé bí ìwọ nìkan náà ló ń dúró sí mi látijọ́ tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀? Besides, tí wọ́n ti sin òkú látànà, kí ló fẹ́ máa dúró mú? Tó bá fi máa lò bí 8 days nísìnyí, èmi náà máa join yín lẹ́kọ̀ọ́. Ẹ máa lọ.
Ẹ madam.
Yeah.
Ẹ ní sùúrù pẹ̀lú àwọn èèyàn yìí o, because they can be quite difficult and they're so funny at the same time. Ẹ rí wípé àtọjú àtìyẹ́ òun ni àparò mi fi ń ríran, nítorí wípé ojú báyìí lálákàn fi sọ̀rọ̀. Ẹ pẹ̀lẹ́ ma.
Thank you, dear. Ọ́fíìsì dọ́wọ́ ẹ̀.
Ó dọ̀wọ́ lọ́wọ́.
All right, màá pè lórí fún ṣùgbọ́n.
Ẹ ṣé gan ni.
Ọ̀rẹ́, gbogbo nǹkan tí mo bá ẹ sọ pátápátá ni kò take note. Please, Ọlọ́run á bá mi wà pẹ̀lú ẹ.
Àmín.
Ọlọ́run á dúró tì ẹ́.
Ó ṣe pẹ̀lú ọ̀rẹ́ mi, Ọlọ́run á dúró tì ẹ́, kò ní ṣe níwọ nìkan. Ọkọ màmí, tọ́jú mọ́mí ẹ o.
Ẹ gba kí n so that.
Take care, eh? Ọbọ. You know, you are not the husband, okay? Ogbó? Hmm? All right, yeah. Oyo, oyo, tito, tito, tito. Ẹni ṣọ́nú. Yeah, wọlé. All right. Nǹkan o lè fẹ́ lo ilé yẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀dọ́ kan kù sápò mi. It's okay.
Thank you.
It's okay, yeah?
Safe journey.
All right.
Ẹ kú iṣẹ́ mà.
Dákun.
Wọ́n ní ẹni ẹ fẹ́ rí mi.
Mo fẹ́ rí ọ. Ọ̀rọ̀ pàtàkì kan ń bẹ tí mo fẹ́ bi ọ́ ni. Torí mò ń gbọ́ tó ń sọ fáwọn èèyàn rẹ wípé ọ padà síbi tó ti wá lẹ́yìn tá a bá ṣe sàárà ọjọ́ 8 ọkọ rẹ.
Bẹ́ẹ̀ ni mà, a lot of things ni mo ní láti manage lẹ́kọ̀ọ́. Iṣẹ́ ọkọ mi, iṣẹ́ mi, kẹ́dẹ̀ máa wo fáfàní mi àti yín náà ni.
Fáǹfààní ara rẹ. Fi kalẹ̀ sí. Wo bí arábìnrin, ó rí ọmọ tó gbé wọnú ilé wa tó pé òbí fún ọmọ mi, ọkàn mi ò mọ̀ sí, ó ṣeé ṣe kó jọmọ àlè. Bàbá wa fẹ́ fìdí òdodo múlẹ̀ pé ọmọ ọkọ ni, àṣé wípé a ṣòro ọmọ ọkọ fún. Bẹ́ẹ̀ ni, bàbá wa ṣòro ọmọ ọkọ fún, bọ́ba yege. Nígbà náà nìwọ náà wá di ìyá olú ọmọ inú ilé yìí. Nígbà náà ló láǹfààní àti wọlé opó. Ọjọ́ 41 ló sì lò ní opó.
41 days.
Ó lè jáde rárá o. Fọjọ́ 41. Bó bá ti wá jáde ilé opó tán, ó wá yọ̀ǹda ara rẹ̀ fún ìkan nínú àwọn àbúrò ọkọ rẹ̀ tí ó ṣù ọ́ lópó. Torí bí mo ṣe ń wù ọ́ yìí, ọmọ sì ń bẹ lára rẹ̀, ọ sì gbọ́dọ̀ bí síbòmí. Ó tán, ohun tí mo fẹ́ bá ọ sọ náà jù bá ń lọ, ó lè mọ́ ọ lọ kó lọ rè sùn. Ọ̀la ń lè ó mọ̀.
Jọ̀wọ́ rọra o.
Ọ̀la ń lè ó mọ̀.
Ìwọ alágbára. Jọ̀wọ́ rọra o. Ìwọ alágbára. Torí pé bẹ́ẹ̀ni ti rí ọ̀la lè máa rí bẹ́ẹ̀. Ló mú babaláwo.
Fọyàkẹ́ àbí kí ni wọ́n ń pè kọ́ tiẹ̀?
Fáyọkẹ́ ni sà.
Kí n yàtọ̀ nù méjèèjì. Wo èyí tó bá ti bọ́ ọ lẹ́nu ni kò pé òye.
Sórí lákọ̀ọ́kọ́ mbẹ̀, kò yẹ káwa mọ̀lẹ́bí ọgbà ọ láyè náà lé wa débi pé ó tiẹ̀ wá jókòó rárá. Torí ọmọ tiwa ààyè ló kù náà lé, kò sì sápẹrẹ àárẹ̀ kankan lára rẹ̀ bí tí wò kọ́mọ kó tó wá di pé ẹgbókù ẹ̀ wálé fún wa. Àmọ́ tọmọ tó gbé wá iná làwọ̀ mọ́ ọ́ là, tọrọmọ tó bá jẹ́ ọmọ akékaka àní tá dànù àti ẹ̀ gbọ́dọ̀ tá dànù ni, torí kí bàbá ọba sì lè má bínú náà ni.
Ìyá Láolú, ṣé ẹ ti tẹ arábìnrin ló dáadáa?
Mo tẹ́ o.
Ọmọ yìí ni Ọlá ló ti dèrò ọ̀run lẹ́nu, ó dàbàrà méjì tèmi ò tiẹ̀ rí òun wò mí. Ó náà mọ̀ pọ̀ ọmọ òun lọmọ yìí, ọmọ yìí ni Adémídé.
Nígbà tí tẹnu ká sọ̀rọ̀ fún lókù, ká sọ̀rọ̀ fọmọ lókù kó sì sọpọ̀. Àgbò
wàhálà a bá sì parí òpó tá a parí orò káfà lè yakọ ẹ̀ lọ́wọ́.
Ẹ ṣe ń wo jàre, ẹ wò ó, ẹ̀yin náà mọ̀ pé àtàpàdé àlùdé orò yìí ọwọ́ yín náà ní.
Bẹ́ẹ̀ ni.
Àpàdé àlùdé rẹ̀ ń bẹ lọ́wọ́ yín.
Àbí
ẹ ṣe bó ṣe yẹ ẹ ṣe o.
Kò sí ṣòro.
Kó lè bá a rí
bí tí rí. A ṣe bó ti yẹ ká ṣe, yóò sì rí bó ti yẹ kó rí.
Ká bẹ̀rẹ̀ ètò lókù.
Bàbá tẹ̀nà tí ọba gbọ́ ajẹ́pọ̀ fẹ́ fojú sọkún ọmọ nìyí o. Wo bí tá a wí ládé yìí, ká má gbọ́dọ̀ sọ̀rọ̀ ká má bàa ṣẹnu wúyẹ́. Akékaka kọ́lọ́rọ̀ gbọ́, bọ́mọ yìí bá jẹ́ ọmọ àlè tó bá wọná lé yìí, nígbà tí ọbẹ̀ èdè ọ̀la báyìí gélété báyìí ló kù rẹ̀ o. Tọ́ba gánlẹ̀ yọ wá máa rùn fún ìdí ọmọ jáde létí mímọ́ ní gbogbo ara rẹ̀. Àmọ́ tó bá jẹ́ ọmọ ọkọ, fíní báyìí ládìẹ́ tó kó ìmọ̀ bọ̀ o. Fíní báyìí ládìẹ́ tó kó ìmọ̀ bọ̀ o. Ọmọ ọkọ ni, ọmọ ọkọ ni, ọmọ ọkọ ni, akékaka o.
Bàbá, ṣé ní gbogbo èyí ẹ̀ ń wí ni gbogbo ẹ̀ láti wí fún Ó ti gbọ́ ẹ mọ́tàn káwu lákẹ́yìn mọ́.
Ẹ ti ẹ wò mí jàre, ẹ jẹ́ á fún ní oore ọ̀fẹ́ kan ṣoṣo. Ẹ wò dákun, sẹ́ràn sẹ́ràn ilẹ̀ tí mo jẹ́wọ́ fún ọ sọ sí mi létí pé ọmọ àlè ni o. Èmi ò bọ̀ sọ fákékaka pé ọmọ àlè ni, yóò sì padà sọmọ ọkọ. Àwa àtàwọn bàbá ò sí tó burú ń bẹ̀, á yanjú ẹ̀ láàrin ara wa.
Ọmọ ọkọ lọmọ mi kò ṣe ọmọ àlè.
Ojú ọmọ àlè lèmi fi ń wo ilé ìkọjọ wa.
Ọmọ ọkọ lọmọ mi o.
Ọ̀dà ẹ ṣe bí iṣẹ́.
Akékaka ooo, akékaka kọ́ lọ́rọ̀ gbọ́, bí bàbá ọlọ́rọ̀ bá gbọ́ kí lọ́rọ̀ ó ṣe. Ìwọ ń gbòógì díẹ̀ fọ́ ikán nímú ajatọ̀ bákìníjà bákìníjà ọba alágbẹ̀dẹ̀jà ọ̀tọ̀mọ̀ owó fọ́ gbòógì ooo, ọwọlé sọ̀ okùn fín, èké wọlé sọ̀ okùn fín, èké wọlé sọ̀ okùn fín, akékaka ooo, ọ̀yà wọlé.
Inú náà inú rẹ̀.
Wọlé wọlé wọlé.
Ọmọ mi o, inú ló lẹ́tọ̀ ọmọ mi sí o. Ọmọ kọ́kọ́ gbọ́dọ̀ ṣọmọ mi o.
Ọ̀dàkẹ́.
Ọ̀dà alẹ́ ọ̀la bàbá dẹ́yìn lálẹ́ ọ̀la bọ́ bá jẹ́ ọmọ ọkọ àbá bí ó bá jẹ́ ọmọ ọkọ.
Ọparí nù. Ebi mo wí fún ọ, bọ́ọ̀ bá ti jẹ́wọ́ fẹ́mi pọ́ máa lè ní o. Èmi àti ọba dàbí ọgbọ́n. Bá ti dàbí ọgbọ́n. Ọmọ àlè lọmọ yìí. Ó ti dá. Ó fọ ọmọ àlè dálé tiwa rú.
Ẹ má pa mí lọ́mọ, ẹ ṣàánú mi. Ọmọ ọkọ lọmọ mi, ọmọ mi ò ṣọmọ àlẹ́. Mo kú ọ, Adémídé o, Adémídé o. Ọmọ mi ò sọ̀rọ̀ mọ́, kò sọ̀rọ̀ mọ́ o, kò sọ̀rọ̀ mọ́ o, kò sọ̀rọ̀ mọ́ o. Ẹ wọ́n mọ́ mi fún mi o. Yẹ mo dáràn, mo ṣílẹ̀ yà o, ẹ gbà mí o.
Daddy, I miss you. I miss you.
I love you.
I love you too. When I come back home.
Soon.
Okay, sir. Bye.
Abiyamọ, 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 kwara, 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 abiyamọ, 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 kwara, ama, kwara. Banga sini magini sini kakani oh ho ho he he nei ya sini ko sini kworo. Wàgbà kú mi kú nípọ́njú nínú ìjà, abiyamọ nìyẹn gángan. Yóò gbà kú mi.
Ẹ káàbọ̀.
Abiyamọ kú ọ̀rọ̀ mọ́.
Ẹ bá mọ́mọ́ mi jáde látàlẹ́ àná, ẹ ṣàánú mi, ẹ mọ́mọ́ mi jáde fún mi.
Ṣébi tó jókòó sí látànà ni? Ó gbọ́dọ̀ tù. Ara fún mi látàlẹ́ àná lára tí ń fún mi.
Ẹ jẹ́ tètè bẹ́sẹ̀ sọ̀rọ̀. Tọ́ ọ bẹ́ẹ̀ bẹ́sẹ̀ sọ̀rọ̀ tí akékaka bá ti òkú ẹ̀ ta tó fojú ara ẹ̀ ọ ya wèrè ni o.
Ọmọ tèmi kì yóò dòkú, ẹ má mọ́mọ́ mi jáde tí ọmọ ọkọ lọ́mọ mi.
Wọ́n tọ́ lẹ́ jẹ́.
Ayé kaka o, akékaka o, akékaka o, ẹja lọ̀rọ̀ wa ń bá kàn.
Bàbá ẹ jẹ́ mi ó lọ gbókù ẹ̀ wá, òkú ẹ̀ náà ni ó wà nulẹ̀.
Ọ̀kárí, ọ̀kárí, ọ̀kárí.
Adémídé, Adémídé.
Aṣọ ewu ló bá wọlé, aṣọ àlà ló mú bọ̀. Ọmọ akékaka kọ́ lọ́rọ̀ gbọ́, bí ọlọ́rọ̀ bá gbọ́ kí lọ lọ́rọ̀ ó ṣe. Ọkà bímọ́lẹ̀ ó boró.
Òjò lábímọ́lẹ̀ ó bí yàngbọ̀n, bàbá tí yíbi yílẹ̀ ó bí yọnu. Akékaka o, ọ̀kárí ọmọ ọkọ.
Ẹ ọmọ ọkọ lọmọ yìí.
Agídí ọmọ ọkọ gidi ni.
Ẹ wo wo.
Mommy, Daddy is there. Tell them to let him come out. He's there.
Daddy ẹ wà nílé.
Yóò rí bàbá rẹ̀, àwọn tó ju bàbá rẹ̀ lọ, bàbá bàbá tó ju bàbá rẹ̀, gbogbo wọn máa ríra wọn ni. Àwọn eku lé wa.
Ó sọ pé orí daddy ẹ nínú ibẹ̀ yẹn.
Yes now, he tells me different jokes. So I should tell you to stop crying. Be strong.
Ọmọ ọkọ lọmọ yìí o. Ẹ wo, bá ń gbé ọmọ mi, bá ń gbọ́ ọmọ mi.
Ọmọ wo, ẹjọ́ torí ẹ̀ lọ. Ẹ fọmọ mi lẹ̀ fún mi o.
Ọmọ tí
wà ní ndé ọkọ wa lọ wẹ̀gbó, yọ wẹ̀gbó, yọ wẹ̀gbó, yọ wẹ̀gbó.
Ndé jàre ọmọ dáadáa.
Ẹ má fọ kọ́mọ mi, ẹ má fọ kọ́mọ mi.
Ẹ
Kọ̀mọ́ pọ̀n gẹ́ ọ́ lẹ́sẹ̀ tọ́ntọ́n. Mo gbẹ́rù mi ọwọ́ á pọ̀n nísìn. Ń pọ̀n dáadáa, pọ̀n dára sí.
Kílẹ̀ tí wọ́n ti daddy mọ́ bẹ́ẹ̀ yẹn? Why can't you go back to our house? Let's take daddy and run back to the town.
Ọkọ mi, a máa tún padà lọ sílé wa. Calm down. Ṣé o ti gbọ́? Ọ̀rọ̀ ẹja.
Adémídé, mọ́dà lóhùn o. Jẹ́ ó yé pé kò síbi tó dàbí ilé tó wà yìí. Ó níbi kankan lọ o, torí ilé bàbá rẹ ń lọ wà yìí. Akin Fọláyàkẹ́ àbí kí ni wọ́n ń pè ọ́? Wo Ọlọ́run kàn pé ikùn rẹ ń lọmọ yìí ó gbà wáyé ni o. Èmi lèmi lọmọ eléyìí o. Àròlé mi ni, Adérọ́pò mi sì ni.
Ẹ wo màmá, ìyẹn ni mi ò ní gbà fún yín. Ọmọ ọmọ yín ni mi ò bá yín jiyàn. Àmọ́ ẹyọ kan tí Ọlọ́run fi ta mí lọ́rẹ, kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ jẹ́ kó kálukú má yẹ o. Torí ológun bógún, ọlọ́gbọ̀n bí ọgbọ̀n, ẹyọ kan tí Ọlọ́run fi ta mí lọ́rẹ, kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ mi. Ẹni ẹlẹ́ni kan ò lè gbàṣẹ́ mi ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Tani ọ́? Ọmọ mi ò béèrè mi wò ni. Ẹgbẹ́ ajá ń jọlẹ̀ ajá ń wójọ́ ọ̀rùn wojú mi dáadáa. Sórí ọjọ́kọjọ́ ní ọjọ́kọjọ́ tí mo bá tún sọ̀rọ̀ tó o bá gbọ́n lẹ́nu àbọ̀ fọhùn láì ṣe pé mo béèrè béèrè kó fún lésì, wọ́n sì jẹ́ kí ilẹ̀ yìí yóò sì gágágágágágá yóò sì bu ọ mọ́lẹ̀. Rádaràda. Wo bí mo ti wí fún ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo bá fẹ́ ṣèyá ọmọ rẹ kalẹ̀, èyíkéyìí tí wọ́n bá ti yàn fún ọ láàrin àwọn àbúrò ọkọ rẹ, bó bá ti jáde ilé ọkọ òní kò fi ṣọkọ, kó gbà bẹ́ẹ̀ ni o. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, ìyà tí ẹran ń jẹ nísọ oníṣo ọ jẹ jù bẹ́ẹ̀ lọ.
Alágbára máa rọra ṣe, torí pé ilé ayé táwa yìí ó gbà jẹ́jẹ́, torí pé ilé ayé táwa yìí kò máa lé o. Àwọn ọmọ ènìyàn lásàyè dógún, ayé ò lè fẹ́ni tó bá yé, ayé ò lè rárá rárá. Jọ̀wọ́ alágbára, yé rọra ṣe o. Jọ̀wọ́ alágbára, owó rọra ṣe. Àánú ṣe mí pé a ò ronú.
Káàbọ̀, ọ padà wá lọ́la ni o.
Ẹ má gbẹ̀yìn wa o, ẹ má gbẹ̀yìn, ẹ má bá ẹ má bá mi sọ yín rárá.
Ṣé jà ni?
Àti jẹ ẹlẹ́dẹ̀ yùngbà yùngbà àti sanwó ẹlẹ́dẹ̀ tìkọ̀tìkọ̀.
Ṣé jà ni?
Ìdí ọwọ́ tẹ bá gbé wa ní òsàn tèmi náà fẹ́ ṣe.
Ẹ bọ́bá wa sọ fún ọ̀pọ̀ ọ̀tẹ̀ lónìí, ṣé dandan ni kò ọ̀tẹ̀ lọ́dọ̀ mi ni? Tí n bá ní ìníkọ́bọ̀ gan tí mo fẹ́ fún ọ, ṣé ó ṣe orí nǹkan kan tó fẹ́ fi mí ṣe kó tó rí bí ọ̀pẹ gbólé.
Wọ́n ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n lè bú lè bú, èmi náà sì múra yín wá lónìí ni.
Káyè wo àwọn tẹ́jọ́ ń sọ bẹ́ẹ̀, ẹ jọ sí èrè papọ̀ ni, wọ́n ṣépè fún yín ni, àwọn ẹlẹ́jọ́ ń tẹnu bọlẹ̀ káàkiri.
Òní náà ni wèrè wà pẹ́ ni tó ń wò, àfi kẹ́ ẹ sanwó mi fún mi ni.
Bẹ́ẹ̀ sanwó mi fún mi ní kù ní.
Ó ti wá yé mi báyìí, ó ti padà yé mi pé ńṣe ló múra jà, àmọ́ ò tí ì lè jà báyìí. Ó padà jà o, àmọ́ kí ìṣèṣìn ó pàdé àwọn ọba kan rẹ̀ ńgbà tó Sọ́pọ̀ mọ̀ pé òun dọ́bà kan.
Àwọn wo lẹ fi sọ́ba kan?
Kò sí ní tí ń lọ́rùn ìtawọ̀ ọmọ èmi àmọ̀ pé aya àjàmọ́ jẹ̀bi ọmọ àṣàjẹmọ́sẹ̀, kò sí ní tí ń lọ tí mọ̀ wò àwọn ààfin méjèèjì tí ń bẹ ní oríta ẹlẹ́wà.
Àwọn lẹ kó wàjọ tẹ gbà lọ́wọ́ mi fún.
Sọ̀wọ́n kí bàbá rẹ ló bí wọn ni, bàbá rẹ ló bí wọn, ó yàn ya wọn lọ́rẹ̀ẹ́ ni. Ọ̀sán gan tó bá ya wọn lájọṣepọ̀ ló jẹ́ wọn dàfin wọn lọ́wọ́. Ó tí mọ̀ yàn wọn sọ fún ọ tí wọ́n gbọ́ sórí bàbá àsopà tí ń bẹ̀ ń bẹ̀ wọn. Àbó Bàbá ń kéré gbé lábẹ́ bàbá rẹ nù kásìrí ìyá rẹ mọ́ bá àtú púpọ̀ kán bá máa fi bú kiri ládùúgbò lójú ọgbóyún lẹ́rọ bẹ́ẹ̀ tó pè bàbá tó rẹ́ni tí wọ́n gbé ọ fún un kì í ṣe bàbá ẹ, ọmọ àlè ni ọ́.
oníkèrè kájọ fún.
Ìyá rẹ ò sọ̀rọ̀ fún ọ débẹ̀.
Wọ́n ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n lọ lórí ibú ni. Wọ́n ní téèyàn bá ti dúró tì wọ́n lẹ̀ lọ́rọ̀ rẹ̀ nù, gbogbo ọ̀rọ̀ tí ń bẹ lẹ́nu yín ọ̀rọ̀ bànújẹ́ ni. Ṣé ẹ wá rí àgbo mi tí ń lọ, mò ń fẹ̀yìn rìn lọ ni o.
Ẹ kulẹ̀ tọrọ jẹun kán ọjọ́ àyè torí ìyá rẹ ti jalè níbì kan tí wọ́n ní ó búra tó sì ṣe pé nǹkan ló ń pa àtẹ̀kọ́ àtẹ̀yìnbọ̀ ara rẹ̀ láti bọ́wọ́ àwọn kótó nípa bọ́wọ́ lára rẹ̀ tó sọ fún wa ni pé tó bá tó pọ̀ ló ju owó
mi tẹ̀ jẹ́ ẹ̀ pọ̀.
Ẹ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n.
Ẹ gbẹ́ ló yín ni ṣé kò ní pàjá lókè ni? Yóò padànù, yóò padà lókè. Mo bẹ sí eré burú lọ́rùn yìí wọ́n sì ta níkà èmi náà wọ́n fẹ́ já lókè. Ẹ kó wù mí.
Olúwa mi.
Ṣé di draft òsì tó yẹ kẹ́ wà rí?
Ẹ wò ó ṣe Olúwa mi.
Olúwa mi. Olúwa mi.
Ẹ ọbẹ̀ para wọn lọ́rùn.
Olúwa mi. Yà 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 ẹ̀bá lílọ, ẹ̀bá lílọ, ẹ̀bá lílọ, ẹ̀yà fẹ́tì, ẹ̀bá lílọ.
Olórí, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan?
Mo ní kí ló ṣẹlẹ̀ àní ẹjẹ́ àṣọwò fọmọ ilé yìí o.
Ẹkún wò mí, ó ro orí ibùkún wo lẹ́ ń ṣe? Ṣé mọ̀ wípé ẹ ti finá sórí òrùlé sùn?
Bíbó.
Ẹ̀yin rádaràda yìí, àbọ̀ wá bá lọ̀rọ̀ yín.
Olórí, kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ wò ẹ kàn fọwọ́ jánu ẹ̀ fọ́ ẹ jẹ́ mo tó ṣẹlẹ̀ o.
Já lókè! Ó ti tó ọ. Ṣé ẹ fẹ́ lẹ́ẹ̀gbọ́ wípé ọmọ Láolú Akékaka ó ti padà wọnú ìlú yìí? Ẹ ò mọ̀. Ṣó wá yẹ kí kòkò tó gbomi tó gbẹ̀yìn kó tó gba sọsọ nú ẹ̀?
Èèwọ̀ ni bàbá, èyí ò lè ṣẹlẹ̀ o. Ẹ ṣe bí àwa kàn ní pé ká ṣe sùúrù díẹ̀ kí wọ́n sọ̀rọ̀ ọmọ kan fún tán ni ká tó wá yabò wọ́n bẹ̀.
Orò tí wọ́n ti ṣe látijọ́ wò.
Táṣe táṣe.
Orò tí wọ́n ti ṣe tí bàbá ńlá kú Akékaka ti fìdí ẹ̀ múlẹ̀ wípé gbogbo wọn kọ́ gbà wípé ọmọ ọkọ ni pé kì í sọmọ àlè.
Irọ́ o, òjò ọlọ́sẹ̀ o, apàlẹ́ wọn run o, apàlẹ́ wọn run o.
Ṣó wá yẹ káwa sọmọ ejò lóore?
Ẹ kò yẹ ṣe wá rí àti kékeré ejò àti ńlá ejò.
Jíjẹ ni.
Ọ̀rọ̀ ni gbogbo wọn.
Bàbá, ẹ já yàbò wọn, ẹ pàṣẹ ká yàbò wọn.
Èmi àjàmọ́ jẹ̀bi. Àṣàjẹmọ́
Olórí.
Ẹ bá mi ṣètò pósí kékeré kan.
Ṣé rí débi jẹ́ sọ rè? Olúwa mi débi sọ ṣé rí.
Ọ̀sá ti mọ orúkọ pósí tán.
Ọmọ wo jẹ́ kí.
Tètè lọ, tètè lọ. Tètè lọ. Ọ̀sẹ̀ wa kúndùn ọtí tó báyìí.
Ẹ má ṣe gbára lé wọn.
Ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ má ṣe gbọ́kàn lé wọn o, wọn ò dáa.
Padà síbi ó ti ń bọ̀. Tí n bá kú lé ńkọ́? Ló ń pé tí wọn bá kú lé ńkọ́?
Ẹ dákun, kí mo ṣe fún yín ní tẹ́fẹ́.
Ó ṣe mẹ́wàá, wọ́n ní ìwọ àtìyàwó kílà ń kó ṣẹlẹ̀ bẹ̀rẹ̀ sí ní jà, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí tòun rán sílé.
Ìyàwó kílà nǹkan èmi ò bù, èmi kàn mú la mo rán létí àwọn nǹkan kan ni.
Pé kí ni?
Mo rán létí wípé ó rajà lọ́wọ́ mi kò sanwó, mo sì rán létí wípé sọmọ pé gbèsè ọjà gbèsè ìyá rẹ̀ jẹ tí wọ́n ti ṣubú lulẹ̀ tẹ́ ìyá wèrè. Àti pé ṣe fẹ́ gbọ́ bàbá rẹ̀ oúnjẹ àwìn lọ́lọ́ rà tí mọ́tò ìfi gbà.
O sì bu.
Ìbù.
Lálọ́ pé o búyàwó kílà ń kó tí o bá wà fẹ́ bù nǹkan. Mo ní tó bá fẹ́ bù nǹkan.
Ṣe mọ́tàn yìí tí n bá fẹ́ bu ni ǹjẹ́ o rántí wípé wèrè ló gbàbálẹ̀ rẹ̀ ló kọ ẹ̀yìn jọ́sí ẹ wò káàsì rẹ̀ mọ́ bàá tù ló jẹ́ kí làǹkó gbà láwìn ní ọjà káàsì rẹ̀ tú àti pé sẹ́rí bàbá tí ẹ mọ ọkùnrin tó wà nílé kẹta mọ́.
Kí ni? Ọjọ́ ẹlẹ́nu, ọjọ́ ẹlẹ́nu, tí wọ́n bá jẹ́ ẹlẹ́nu ní ṣe nílé.
Uncle Cash, Ìgbà wo lẹ wọlé?
Èmi ò ní kú o. Ah, wọ́n fi kú lọ̀ mí nítorí pé a kì í gbọ́kú ẹ̀dán nílédì.
Ọlọ́run ò ní jẹ́ ká gbọ́ pé ẹnì kankan nínú ilé ìmọ̀. Àpọ́nlé èdè lásán ni ọ̀nkú tí mo fi kún orúkọ yín.
Gbogbo ìgbà ni mo ti máa ń sọ fún wọn pé bó bá máa bá mi sọ̀rọ̀, máa sọ èyí tí mo bá gbọ́. Ìyá Dèndé, kí ló fẹ́ kún? Èwo ló tún fọmi lójú? Ṣé kìí ṣe ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi náà ló sì ń rò? Wò ó, kó o sunkún látẹ̀ní dọ̀là, kò ní kẹ́ni ó kú padà o. Àdúrà la máa gbà wá tó kù, kọ́lọ́hún dá wa sí.
Àmì o. Èmi tiẹ̀ ti gba kámú lórí ọ̀rọ̀ ọkọ mi. Àmọ́ a lot of things ló wà at stake. My job, my husband's job. Ọmọ yín Adémídé gan yẹ kó ti padà sí school. Ibi tí mo jókòó sí ò fún mi ní chance láti ṣe anything.
Wo wo, ó tó. Ẹ lá lọ́rọ̀ ìbẹ́pẹ ò ṣe jẹ́ lódìndín fa. Kí ni ń wí?
Nǹkan tí mò ń gbìyànjú àti ṣàlàyé fún yín ni wípé iṣẹ́ ọkọ mi, ìyẹn tí ẹ̀gbọ́n yín fi sílẹ̀, iṣẹ́ tèmi náà ń ṣe, pàápàá ọmọ yín ó yẹ kó ti lọ sí school báyìí. Mo kò jókòó síbí báyìí ni kò jẹ́ kí n lè ṣe nǹkan kan.
Tó bá jẹ́ yìí ní ó tó, padà òdì àdáni. Àyè àti lọ sẹ́kọ̀ọ́ ò tí ì yọ báyìí, àbí bó bá jáde òpó. Bó bá sì ti jáde òpó tán, èmi àti ẹ ó wàá bẹ̀rẹ̀ eré àníyàn tí a. Jẹ́ ń sọ fún wọn dáadáa o, bóyá o ò mọ̀. Ẹ̀jẹ̀ mi gidi gangan òun ni bọ̀dá Láolú o. Gbogbo ohun tó bá sì ti fi sílẹ̀ pátápátá, èmi ni mo ní. Ẹni ó bá kú ní kù là bá jayé. Èmi rẹ ló kù, jájọ ṣètọ́jú ìyá àti ọmọ tí bọ̀dá Láolú filẹ̀ lọ. Mo sì wá ń ṣèlérí fún wọn pé èmi ò tọ́jú ẹ dáadáa. Gbà. Kí ni?
Can you please excuse me? I would like to be alone.
Ṣé kìí ṣe pé nǹkan ń ṣe ọ́ ṣá? Ṣé ọ fẹ́ máa gbé mi wò? Wọ́n pàṣán fún ọ o. Asaki, Asaki, Asaki.
Ẹni sùúrù, mi bá yín jà. Àlàyé tí mò ń ṣe fún yín ni wípé ẹ lè wá máa lọ ná, mo fẹ́ dá wà.
Wòmí arábìnrin, iná ni mí o, má jẹ́ ń gbépo, torí tí n bá gbépo ìwà mi ó gòkè ni.
Ẹ má bínú.
Wọ́n bọ́ ta ní ìsìn, àmọ́ mo sì ń padà bọ̀ nítorí a ní ọ̀rọ̀ tèmi àti ẹ ó sọ. Bàbá sì sọ̀rọ̀ ń sùn mọ́ ẹ dáadáa tí ẹnu mi ò mọ̀ kàn lẹ́nu, tí ń sì mọ sọ̀rọ̀ ń ṣẹlẹ̀ tí ń wà yàn wọ̀n mi báyìí. Wọ́n mọ̀ fi rìn hàn létí tí ó sì rìn hàn dáadáa délẹ̀. Mo ń bọ̀. Bí mo ṣe sọ̀hún bá ṣe sínú, nítorí pé àṣẹ lọ́ba ń pa, ọba kì í dábàá.
Ọ̀ka bímọ òòyà. A ò rí kìnìún bímọ ooo.
I'm in trouble.
Mo lọ ká mọ́ bímọ sẹ́yẹ. Òbòrò òbòrò kìnìún bímọ sáyé. Òbòlò la jùlọ. Ọmọ àjànàkú kankan o kò lè yára. Ọmọ tẹ́yà bá bí o. Ẹ̀yà níjọ́. Bẹ́ẹ̀ bá jáwé sẹ́nu ó di dandan ẹ má ríjà ó di ìyá. Ẹni bá tọ́ka nírú mọ́lẹ̀ ó máa ríjà ejò. Bẹ̀yìn ó tiẹ̀ mọ̀ sá ẹ̀ ṣáà ń jiyọ̀ lọ́bẹ̀. Bájà bí ìjì bá ń jà ta ló tó gbéná ojú ẹkùn láì ṣàwó. Mo ní bájà bí ìjì bá ń jà ta ló tó gbéná ojú ẹkùn
Sọ́ọ̀lì,
Olórí.
láì ṣàwó.
báwo ni iṣẹ́ tí mo rán yín?
Ah, dìgbì la wà bí ìbọn, dìgbì ni.
Àlejò tó máa sun náà là ń dúró dè. Ó dábàá wọn. Òní náà ni kò ní dọ̀la. Òní ni gbogbo ohun tí ń rán ọ̀tàn lẹ̀ pátá.
Kìkì làwa gan wà bí ìbọn ọ̀gá mi, kò ní bàjẹ́.
Ẹ mọ̀ relé. Ẹ múra sílẹ̀. Màá pè yín tó bá ti yá. Àmọ́ ní náà láàjẹ́ wọn mọ̀ wípé
Ṣàjẹmásẹ̀ ń bàbá tó bí wa lọ́mọ. Kò ní bàjẹ́ olórí o, kò pẹ́.
Délẹ̀.
Màmá, kí ló ṣẹlẹ̀?
Tí kí ni fi ṣe? Adérọ̀pọ̀ mi dà?
Ọmọ mi, ẹgbẹ́ mi bíbá yìí ló sùn sí. Ọmọ mi dà? Mo gbé o. Ọmọ mi dà? Where's my son? Ọmọ mi dà, màmá? Where's my son?
Abiyamọ sì níwọ̀ iná báyìí. Ọmọ sùn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ọ̀ sì mọ̀ gbọ́ kú ọ̀nbẹ. Ọwọ́ ń tẹ́wọ́, ọ̀ ń tẹ́wọ́. Ìtara rẹ̀ yìí sìn. O fẹ́ fi yé mi pé o fẹ́ràn ọmọ òun jù mí lọ kọ́ ọ̀hún. Àbọ̀ abálọ̀rọ̀.
Màmá, ẹ ṣàánú mi, ọmọ mi dà? Ọmọ mi dà? Mo lẹ́fọ́ ọmọ mi sí, ẹ gbà mí. Ọmọ mi dà?
Eye máa kàkí. Bó bá o pa kó kú lẹ́sẹ̀ lọ́mọ aráyé kí ni màá sì ní kú yàbò. Kí ayé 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 òkùnkùn láwa yóò ayé. Ayé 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 òkùnkùn láwa yóò. Bó bá o pa. Bó bá o pa. Bó bá o pa. Bó bá o bú lẹ́sẹ̀ lọ́mọ aráyé o. Bó bá o pa. Bó bá o pa. Bó bá o bú lẹ́sẹ̀ lọ́mọ aráyé o. Àmọ̀ pé. Àmọ̀ pé yé. Yé. Ajá bí ìjì.
Daddy, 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 open the door. I know you are in there. I want to see you again. Daddy, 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 please open the door. Daddy, I want to see you again. Daddy, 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 open the door.
Adémídé! Ah, mo dáràn o. Ẹ wá ọmọ mi fún mi o. Adémídé! Ah, ọmọ mi dà?
Wọ́n gbẹ́ kòtò wọ́n tẹ́ nílé lórí.
Ẹ ṣàánú mi. Adémídé!
Wọ́n ní kó wá tún lé.
Yéè!
Amáráyé burú wọ́n máa lé.
Yes, mommy.
Ẹ máa ṣọ́ra fún wọn. Èyà. Afẹ́fẹ́ ni wọ́n wọ́n já bí ìjì. Afẹ́fẹ́ ni wọ́n wọ́n já bí ìjì kiri. Ìjì rárá tó ń fa afẹ́fẹ́ gbígbóná. Ẹ máa ṣọ́ra fún wọn. Torí wípé mo wí o, mo wí o, mo wí o. Mo wí o, mo wí o, mo sọ. Bódò tó dákẹ́ rọ́rọ́ ń gbé ni lọ. Àmọ́ pé o, ajá bí ìjì. Àmọ́ pé ajá bí ìjì. Àmọ́ pé, àmọ́ pé, àmọ́ pé ìjì ńlá ìjì yé. Eya, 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 ìjì ńlá eya. Wọ́n gbẹ́ kòtò wọ́n tẹ́ nílé lórí. Wọ́n ní kó wá tún lé. Amáráyé burú wọ́n máa lé. Ẹ máa ṣọ́ra fún wọn. Èyà. Afẹ́fẹ́ ni wọ́n wọ́n já bí ìjì. Afẹ́fẹ́ ni wọ́n wọ́n já bí ìjì kiri. Ìjì rárá tó ń fa afẹ́fẹ́ gbígbóná. Ẹ máa ṣọ́ra fún wọn. Torí wípé mo wí o, mo wí o, mo wí o. Mo wí o, mo wí o, mo sọ. Odò tó dákẹ́ rọ́rọ́ ń gbé ni lọ. Àmọ́ pé o, ajá bí ìjì. Àmọ́ pé yéyé, àmọ́ pé ajá bí ìjì. Zazina, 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 Simakiri sini kiki ma yiya mọ̀ pé sini ajá bí ìjì. Eye máa kàkí. Bó bá o pa kó kú lẹ́sẹ̀ lọ́mọ aráyé kí ni màá sì ní kú yà. Ayé, ayé.